Kan náà, forget it. Mo gbá research nípa Ọ̀yọ́ tá à ń pè lọ́yọ̀ọ́ Aláàfin lónìí, Òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà. Mo wá béèrè, mo wá ṣèwádìí mi pé kí nìdí tí àwọn Ọ̀yọ́ fi kórìíra Ifẹ̀ tí wọn ò fi gbà tọ̀ ni. Mo rí wípé àwọn Ọ̀yọ́ tó kù lọ́yọ̀ọ́ nìsín, larger percentage wọn ò relate mọ́fẹ̀ mọ́. Ìwọ náà lọ ṣèwádìí ẹ̀, larger percentage ẹni tí ń pè rẹ̀ lọ́mọ Ọ̀yọ́ lónìí, wọn ò relate mọ́fẹ̀ mọ́ o. Wọn yàtọ̀ sí Ìlọrin nísìn, wọn yàtọ̀ sáwọn tó ń claim Ìlọrin nísìn, because àwọn tó ń claim Ìlọrin gangan, wọn á jẹ́ kó yé wípé àwọn ò ṣe Yorùbá, apá kan Fúlàní, apá kan Yorùbá làwọn, apá kan Haúsá, apá kan Yorùbá làwọn. Tàbá káwọn kan tiẹ̀ sọ wípé àwọn kan gbọ́ Yorùbá ni, tàbá àwọn fẹ́ Yorùbá ni, àwọn ń ṣe Yorùbá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ lọ́yọ́, lára àwọn jáyísò yìí tó gun lé káàkiri tí ò ní relationship kankan pẹ̀lú Ifẹ̀, pẹ̀lú Ọ̀rànmíyàn mọ́, lọ́sẹ̀kù lọ́yọ́ lónìí, lọ́pọ̀ jù lọ́yọ́ lónìí. So that is the reason why tí wọn ò fi lè gbà pẹ̀lú Ọ̀ọ̀ni tàbí rí Ọ̀ọ̀ni gẹ́gẹ́ bí olórí wọn. Fúlàní lọ́pọ̀ jù lọ́yọ́, lọ wádìí dáadáa. Majority àwọn tó ń pera wọn lọ́mọ Ọ̀yọ́ lónìí, Fúlàní lọ́pọ̀ jù nínú wọn. Alùmọ̀rúfù, Alùmọ̀rúfù tẹ́ ń gbọ́, ṣé Alùmọ̀rúfù jọmọ Ọ̀yọ́ ni? Go and verify. Ọ̀rọ̀ ń bọ̀ lórí tiẹ̀ gàbádáyàlè. So like I said, àwọn èèyàn kan ti ń persuade àwọn kan nínú àwọn tí a jọ ń sọ̀rọ̀ yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ láti back down. Mo wá wò wípé àwọn èèyàn tí wọ́n wò pọ́n back down yìí, táwọn èèyàn fẹ́ máa bú wọ́n deserve ẹ̀, because majority wọn entertainer ni wọ́n. They need their fans, they need their followers.
Awíkòkò, máa wá remind ẹ, remember your stuff tó ní Ọọ̀ni kùsà sórí gbogbo àwọn tí ò mọ̀ ẹ́. Mò ń dúró ni bóyá òní máa fi ṣe last video tí mi fi ní sọ̀rọ̀ ń pa ẹ mọ́. Màá kàn kọ́wọ́ lẹ́rán ni, màá wá play ní show tó ṣe nípa Ọọ̀ni kùsà. This wọ ọmọ àlè yìí játijàti yìí, ìwọ ló kọ́kọ́ pe Ọọ̀ni ní ló fún Ọọ̀ni lépè, ló sọ pé ó lè ní. Ìwọ ló ní Ọọ̀ni wa gold nílé Ifẹ̀. Ṣó ti gbàgbé àwọn ìdílé tó fún ẹ lówó má wà lẹ́wọ̀n léde àmà gbọ́n pa ẹ? Nítorí kó má continue náà fi mọ́tò ayọ́kẹ́lẹ́ shock ẹ̀ ń dì. Awíkòkò, ọ̀rọ̀ ẹ̀ ń pọ̀ lẹ̀. Ṣó tó bá ti wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tó fẹ́ sọ yẹn, àwa náà àwa bẹ̀ gbé fún fídíò yẹn, abẹ́ play ẹ̀ sáyé. Wọ́n á mọ̀ yìí pé Ọọ̀ni tó lóun gbèjà ò gbèjà Ọọ̀ni lásán, iṣẹ́ owó ló ń ṣe. Ìwọ ló kọ́kọ́ pé Ọọ̀ni ní Ọọ̀ni kùsà. Àwọn èèyàn máa bẹ́ẹ̀ wá ó delete ẹ̀. Àwọn tó ní download ẹ̀ lọ́wọ́ máa bu síta fún wa, àwa dẹ̀ ní lọ́wọ́, wọ́n á dẹ̀ tún bẹ́ẹ̀ play. This same ìwọ gangan ló gbé gbogbo àwọn ọba ṣépè. Nítorí fi ojú Ọọ̀ni rìṣà rí, kò yẹ kẹ́nu tiẹ̀ bọ́ta láti máa wá sọ̀rọ̀. Ẹ follow me. Ah. Mo láyọ̀ láti kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, mo kí gbogbo ẹ̀yin ọmọ aládé. Yorùbá ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ́ wọn ń dá wọn dé mọ́ o. Tí mo bá sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n gbọ́ mi yé, wọ́n á ní Almaroof ló ń tọ́jà. Mo gbọ́ nǹkan tí Awíkókó sọ, ẹni pé mi ìdárúkọ ẹ̀ fúnra rẹ̀ ló tún wá. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá, ọmọ Ọ̀yọ́ tó wà nísìn pé Fúlàní ni wọ́n. Torí mo wo ọdún tán bí Awíkókó, mo wá wo ọjọ́ orí ẹ̀, bóyá àwọn fàǹtẹ̀ǹtẹ̀ kékeré kan mú rìn dáadáa, bóyá àwọn ìtàn àròkọ tó wà lẹ́nu ẹ̀ ló fi ń sọ̀rọ̀. Tá a bá wá rí bóyá ẹnìkan lọ́yọ̀ọ́ ó wá fún ní ìtàn kan ní Ọ̀yọ́ wípé àwa tá a jọmọ Ọ̀yọ́, ọmọ Fúlàní ni wá, most especially èmi tó pè ní Almaroof Awíkókó. That Almaroof ó wà stupid pẹ̀lú àlè tó fi sí, èmi kàn fi sí ni. Mọ̀rúfù lórúkọ mi, bẹ́ẹ̀ ni Ògúngbadé lórúkọ bàbá mi. Ọmọ ọdún dẹni mí lọ́yọ̀ọ́, lọ wádìí ẹ̀.
Tó bá ti dòdẹ̀ ìdòdẹ̀ lọ́yọ̀ọ́ ìní wọn á fún ẹ, àfi táwọn ọ̀tá bá máa sọ̀sọ́kùsọ fún ẹ lókù. Ṣé wàá rí Almaroof tí wọ́n ń wò yìí? Mo dábẹ́ ojú, mo dábẹ́ ẹnu. Bẹ́ẹ̀ ni, jẹ́ kí n sọ wọn kan fún ẹ. Sórí ọ̀pọ̀lọpọ̀ àwa tá a jẹ́ ojúlówó, àwo ò ní sọ̀tì kankan tá a fẹ́ pàṣẹ fún Ọ̀ọ̀ni ju nǹkan tá a ti sọ lọ. Sórí ó ní gbogbo àwọn tí wọ́n ń pè ẹ́, wọ́n ní kó dákẹ́, olóòní dákẹ́, òun ń sọ̀tì wọn. Mo fọlọ́run búra, ó máa padà tẹ́ ni. Kò wá ní dáfẹ́ tó bá tún wá ní o dákẹ́, kémi bẹ́ẹ̀ fún wọn lépè kan lè máa pè é mọ́, kò lè fi tẹ́. Sórí gbogbo àwọn àpèbọ Yorùbá tó ń lò fáláàfin lórí iṣó ẹ̀, àwọn ọmọ àlè Ọ̀yọ́ nìkan ló máa gbọ́ náà máa dákẹ́. Tí mo bá ti ṣe kinní tán, màá kọ́ ti fídíò yẹn kékeré kẹ́ ẹ gbọ́. Tẹ́ bá ti wọ́ gbọ́ tán, ìwọ tó bá bọ́ bí tó bá bómi, èébú yóò jẹ́ ìrànkàn fún mi. Bọ̀ mo wá fẹ́ kí àwọn èèyàn jọ gbé fídíò èmi àti ẹsẹ̀ gbé ara wa. Ta ló jọ Fúlàní? Àwí kàtìkàtì. In short, èmi gan máa ready láti lọ wá fún ẹ̀mọ́ ẹ̀sìn mi tiẹ̀ ní fáwọn kòkò pè é mọ́. Tẹ́ ń ta bá wá rẹ̀ tó bá wá wo fídíò yìí, tẹ́ bá rí full name ọ̀gbẹ́ni tó ń pè ní Awíkoko, Awíkoko number one, òun ṣọmọ Ilé-Ifẹ̀, àwa náà ti wádìí ẹ̀. Ó ṣe pé torí ọ̀rọ̀ tó sọ, ó ti yé, o ò mọ apá kan ẹ̀, àwa ti wádìí ẹ̀. Ìwọ gangan tó jẹ́ Fúlàní, orí èmi owó èmi ṣoṣo bẹ́ẹ̀ mi ṣe rí àti bí wọ́n ṣe rí, kán tiẹ̀ gbé píṣọ̀ wá sẹ́gbẹ̀ẹ́ ara wọn, a mọ bí Fúlàní ṣe rí. Wò láti Ọ̀yọ́ Ìgbòho tá a ti wá, ilé wa nígbòho mo mọ̀, ṣó ò gbọ́ oríkì mi ni? Nítorí wá ti mú ẹ pè mí ní ọmọ Fúlàní, definitely Fúlàní ní Ìgbòho náà nìyẹn, torí ọmọ aládìkúnjọ ni wá. Mo dẹ̀ délé bàbá mi gbà mo lọ Ìgbòho, orí ẹ burú Awíkoko. Ó ní òun ṣe social media kìíní, owó lòun wà náà. Ó ní nǹkan kan míì tó ń wá lórí social network ju owó lọ, nítorí pé ò ní iṣẹ́, ò lábọ̀, ò ní iṣẹ́ tó ń ṣe nìyẹn, àmọ́ ò fẹ́ fi iṣẹ́ yìí tó da lé àwọn ọmọ lọ́wọ́. Ó ti wá kóran àwọn àjànàkú, ó ti kóran àwọn kí lorúkọ bàbá oní diabetes náà, ó ti kóran gbogbo wọn. Bàbá Eléwì Láńrewájú Adépọ̀jù, ìwì tí bàbá yẹn ti kọ́ 40 years, a sì ń tún gbọ́. Kí ló dé tó rí track rẹ̀ kó o má fẹnu kọ lórí ọ̀rọ̀ Ọ̀yọ́? Àwa sọ̀rọ̀ lè fẹ̀ bọ́ a sọ níwọ̀nba. Níjọ́ tèmi dẹ̀ ti ń pe àpèbọ̀ mi pe àpèbọ̀ burúkú. Ọ̀rọ̀ tí mò ń sọ yẹn kan, ẹyọ kan yẹn tí mò ń sọ yẹn gangan, ẹyọ kan tí mò ń sọ yẹn gangan náà ni mò ń sọ, mi ní repeat ẹ̀, ó ti yé gbogbo ẹ̀yin ọlọ́gbọ́n. Sórí in as much tó bá ń jáde, àwọn tó máa ń support ẹ, ààrẹ Almaroof ló ń darú ẹ, ó mú Yorùbá Nation, wọn ò rí náà gbọ́ eléyìí o. Kéèyàn jáde tó ó jáde tí ò bá tí ì dárúkọ mi kò tí ì gbádùn. Ó ní òun máa wọnú ẹ̀ dáadáa. Ó yẹ kó wá sọ̀yọ́ o, jẹ́ kó máa fún ẹ ní information yẹn lókèrè kan wádìí ẹ̀ dáadáa o. Àmọ́ tó o bá dé Ọ̀yọ́, ah, Awíkoko wàá jẹ́ tán. Mo mọlé bàbá mi lọ́yọ̀ọ́, kò rújú rárá. Mo mọlé ìyá mi lọ́yọ̀ọ́, kò rújú rárá. Ìwọ kọ́ ló máa sọ ìtàn Ọ̀yọ́ fún àwa. Òun ṣolùpìtàn, o ò train fún tàn, àròkọ tán fún ẹ ló ń kọ. Kí ni iṣẹ́ ẹ tó ń ṣe látijọ́ tá a ti mọ̀ ẹ́? Nígbà tó ń sọ̀rọ̀, this same ìwọ Akéwíkoko yìí, awí kàtìkàtì, ìwọ ló kọ́kọ́ gbé Ọ̀ọ̀nìrìṣà ṣépè láyé ju gbogbo anybody lọ. Ìwọ Awíkoko yìí ló kọ́kọ́ bú Ọ̀ọ̀nìrìṣà.
Tí n bá parí, I will surely drop it, but máa drop ẹ̀ síbi tó lápẹ̀rẹ̀. Àwọn nǹkan tí ń bẹ lọ́ọ̀ mi, I will use it. Kò sí nǹkan tẹ́nibọ́dì fi, kò sẹ́ni tó fẹ́ persuade mi tèmi, kò sẹ́ni tó lè bá mi sọ̀rọ̀ pé kí n stop ẹ̀. Gbogbo àwọn tó ń bá try láti bá mi sọ̀rọ̀ ní kọ́nà, mo ń sọ̀ tí wọ́n ni mo máa ń sọ̀ tí yín pa ni nǹkan ìlábùkù gidigidi. I am old enough to know what is good for me and my generation. Ẹ má bàyè generation yìí jẹ́. Now, nígbà tẹ́ ń sọ pé ọ̀rọ̀ ní àtàláàfin ká fi wọ́n lẹ̀ kán sọ̀tara wọn out, Dìgbà wo? Tá a bá sọ nísìnyí, ìgbà wo ni ká sọ? Tá a bá yanjú ẹ̀ nísìnyí, ìgbà wo ni ká yanjú ẹ̀? We have to settle it now. Ìgbà ẹ̀rùn ń lọ, ìgbò.